Ẹ ríru gọ́vnà yìí rí o. Nítorí bàtà ẹni tí mo kẹsẹ̀ bọ̀, bàtà ńlá ni, ṣùgbọ́n bàtà olóòótọ́ ni. Nínú gbogbo òṣèlú Nàìjíríà, ẹ lè gbọ́ orúkọ míì tó ti Awólọ́wọ̀. Láti Ìrọ́wá dé Gúsà, orúkọ Awólọ́wọ̀ ni. Orúkọ yẹn ò bàjẹ́. UPN yìí kò ní bàjẹ́. Ní agbára àṣẹ ti bàbá kéṣàn ní ọjọ́ àkọ́kọ́ tí bá gba àṣẹ. Mo fi dá yín lójú pé màá pàṣẹ free health tí bá gbàjọba. Àwọn tọ̀hún ti fàṣẹ sí. Ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí, ẹ ti fàṣẹ sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Àkókò ti tó fún wa láti gba ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ Ògùn State, UPN ni. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, gbogbo wa la máa dàgbà o. Àwọn arúgbó wa, àwọn ìjọba ò tọ́jú wọn kàn, àwa náà máa dàgbà lọ́jọ́ iwájú. Àwọn arúgbó wa, wọn ò ní tọrọ jẹ. Nǹkan táwọn máa fi jẹun lóṣooṣù, UPN máa máa fún wọn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé àwa ọmọ aládé ọ̀run, ọmọ aládé àlàáfíà, ìrọ̀rùn làwọn máa ń mú sáyé, ìrọ̀rùn la mú wá sógun State. Àwọn ọmọ aládé ayé, àwọn ọmọ aládé ọ̀run àti dé láti gbàjọba. Á tiẹ̀ ti gbà á. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa rí, èyí ẹ̀wí yẹn, àrò tí rọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ tí wí ló máa rí, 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 èwí èwí yẹn, àárọ̀ àárọ̀ mọ́.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Pàṣẹ dà o, pàṣẹ dà o, pàṣẹ dà o,
pàṣẹ dà o.
Olúwa ló sì ní o, pàṣẹ dà o. Olúwa ló sì ní.
Wọ́n ní pàṣẹ.
Mo kí gbogbo wa pé a kú àtòrọ̀. Ọlọ́run ọba túlẹ̀ àtọ̀nà gbogbo yín ṣe lágbára Ọlọ́run, wàhálà yóò ní já sásán o. Ní ìwòyí May, gbogbo ara wa bẹ̀rẹ̀ sí ní jẹ́ ọ̀rọ̀ UPN lágbára Ọlọ́run. Ìsìn afẹ́ fi àwọn senatorial candidates wa àfọ́sùn lọ́yẹ́, Erinmilókun, Ògúnnágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, àwọn tí a fẹ́ kí wọ́n lọ bá wa ṣe òfin ní Àbújá. A pè most distinguished senator Aṣíwájú Mufutau Dàpọ̀ Ọ̀nàsànyà.
Aṣíwájú wa, Aṣíwájú for Senate.
Ṣẹ́rí sànyà, ṣẹ́rí sànyà o, ṣẹ́rí sànyà o, ṣẹ́rí sànyà o.
Oní ṣẹ́rí sànyà o.
Mufutau ọmọ sànyà olú.
Ṣẹ́rí sànyà o.
Mufutau ọmọ sànyà olú.
Ṣẹ́rí sànyà o.
UPN, UPN o.
UPN o.
UPN, UPN o.
UPN o.
Mufutau ọmọ sànyà olú.
UPN o.
Burúkú ṣọ́yẹ́ ò sí níbẹ̀, èmi ò sí níbẹ̀, èmi ò sí níbẹ̀, níbi wọ́n gbé sórí burúkú. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fẹ́ fi senatorial candidate wa, ẹni tó ń lọ sí Àbújá láti lọ aṣojú wa lágbára lọ ní Central, Ogun Central Senatorial District, Rotimi George Taylor. Mo fẹ́ fi
Ẹ̀sọ̀ fáráyé pé.
Fáráyé ò pé ẹ̀sọ̀ fáráyé pé tẹ́lọ̀ ń bọ̀ ẹ̀yin ọmọ ogun, ẹ̀yin ọmọ ogun,
Télọ̀ ń bọ̀ o. Wọ́n ní
ẹ̀yin ọmọ ogun, ẹ ṣe rí. A ní ẹ̀sọ̀ fáráyé pé tẹ́lọ̀ ń bọ̀ ẹ̀yin ọmọ ogun, ẹ̀yin ọmọ ogun, ẹ ṣara yìí.
Ẹ ṣara gírí.
Wọ́n lọ mọ̀ wípé ẹsẹ̀ mẹ́ta l'Ògùn State fi dúró. La ṣe ní Ògùn East, la ní Ògùn Central, bẹ́ẹ̀ la ní Ògùn West Senatorial District. Ẹni tó máa ṣàṣojú wa lógùn West, àwọn ni Ọmọọba Samuel Káyọ̀dé Adéògùn láti Ìpòkíà.
Olúwa Káyọ̀dé Ìpòkíyá nìyó. Káyọ̀dé tọ́bọ̀ sọ pé falẹ́kọ̀ Káyọ̀dé lani tá ń bẹ́ ọmọdé ògo òun lọ́mọdé ìgbókun ọmọ wọn ní Ìpòkíyá dé.
Federal House of Representatives. Àwọn tó máa lọ ṣàṣojú wa ní Àbújá lágbára Ọlọ́run láti Ìpòkíà Yewa South, a ní arábìnrin Olúfúnmiláyọ̀ Adéyẹmí Ọ̀gíní.
Fúnmiláyọ̀ lókè o, ìyẹn sí nítọ̀ o. Fúnmiláyọ̀ lókè o, ìyẹn sí House of Rep. Fúnmiláyọ̀ House of Rep o, ìyẹn ló. Àbújá ló mi lọ Fúnmiláyọ̀ House of Rep l'Àbújá lọ́lọ́ wọn bá amádìbò fún. Kókó nínú ìfẹ́ o, Fúnmiláyọ̀.
Fún ọdún àwọn ní Ọ̀túnba Fẹ́mi Àjàyí Great.
Ọ̀túnba Fẹ́mi Adéògbèsà, Adéògbèsà o. Ọ̀túnba Fẹ́mi.
Ọ̀túnba Kẹ́mi.
Ọ̀túnba Fẹ́mi.
Ọ̀túnba Kẹ́mi.
Ọ̀túnba Fẹ́mi.
Ọ̀túnba Kẹ́mi.
Adéògbèsà o.
Ọ̀túnba Kẹ́mi.
Kókó nínú ìfẹ́.
Ọ̀túnba Kẹ́mi.
Federal constituency. Ó wọlé àbí ó wọlé?
Jẹ́ ká lọ síbẹ̀. Lábẹ́ Ọ̀túnba Fẹ́mi, ibẹ̀ ṣáláàmì lọ. Gbogbo ọmọ ọkọ̀ lápapọ̀ lára máa dìbò fún. Ìbò Fẹ́mi, ẹ̀dì ìbò Fẹ́mi.
Ìbò Fẹ́mi. Ìbò Fẹ́mi.
Ìfọ̀ lápapọ̀ ní gbogbogbò ṣèṣì.
Ìbò Fẹ́mi.
Fẹ́mi lámọ́.
A ní ọmọ ọba Adéwálé Owólabí Adéríbigbé. Ó wúlé abẹ́ wúlé.
Adéwálé o. Adé ọmọlúwọlé. Kókó nínú ìfẹ́ ọmọdé ní gbígbé. Kókó nínú ìfẹ́.
Ìjẹ̀bú North Federal Constituency, a ní aṣòfin Barrister Babásọjí Àlàbá láti lọ ṣàṣojú wa ní Àbújá.
Babásọjí ó dàbújá o. Ó dàbújá o. Water side wa. Ògùn sẹ́ńtà pátá.
Dìbò fún tọmọlọba gómìnà wa ṣiṣẹ́, a fẹ́ fi wọ́n hàn yìí. Àwọn ní kankankankankan, àwọn mẹ́mbà Ògùn State House of Assembly, àwọn la fẹ́ fi hàn yín yìí. Ní Abẹ́òkúta South, Members of House of Assembly here, please come up, come up.
Ẹ ká máa gbọ́ ní márùn márùn jáde.
Ọmọọba Wálé Bánjọ.
Wọ́n lè mọ bá ń jọ ká fọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹgbẹ́ UPN kò ní bàjẹ́ lọ.
Bákàrè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bákàrè Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Báàrí sọmọ Bákàrè ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀. Akẹ́ládé. Orí ọmọdé ègún kókó nínú UPN. Ojú mọ́mọ́ yẹn sí láàárọ̀.
Ọbáfẹ́mi owó.
Ọlọ́run má mà jẹ́ ìrẹ́jọ́.
Omidan Adébùkọ́lá Ọlọ́níyọ̀.
Bùkọ́lá lọ́bàfẹ́mi Owódé local government. Bùkọ́lá mi ìgòkè òun náà a máa dìbò fún lọ́lá Ọlọ́run bá. Ó yá gbé ẹ̀ẹ́dẹ̀bẹ̀ lọ́lá Ọlọ́run àmì o. Lábẹ́òkúta wọn bí Florence ọmọ Akínsọ̀yà. Kókó nínú UPN. Gbogbo yìí lọ́lá Ọlọ́run àlámú.
Ọ̀gbẹ́ni Bákàrè.
Ṣáma gbogbo lé kókó nínú UPN. Ọmọ Bákàrè kò ṣe ṣẹ́kù ṣẹ́gun. Má sọ̀gbà òwúrọ̀ ẹni.
Aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin ní North Local Government. Àwọn ní Ọ̀gbẹ́ni Ọ̀ṣọ́bókè Olúṣọlá.
Jẹ́ báyìí wá sí. Dànkù ẹlẹ́kẹ̀ndẹ̀ ní ìjọba sẹ́yìn o.
Ẹlẹ́kẹ̀ndẹ̀ ní ìjọba.
Ọ̀gbẹ́ni Ọlọ́ọ̀fẹ́.
Ọmọ ọlọ́fẹ̀ẹ́ nínú UPN. Rótìmí akúkú ṣeéṣe mọ̀mọ́ lọ́lá àdúgbò. Akúkú ṣeéṣe mọ̀mọ́.
Kejì Ọbago.
Sàlá ọmọdé méjì. Gbogbo kẹyẹ, gbogbo kẹyẹ, òkè mọ́sán ṣálómi lọ nìsẹ́yìn. Òkè mọ́sán ṣálómi lọ nìsẹ́yìn. 2015 yo. Ọmọ ọ̀nà nùgà o, ọmọ wọn ní jẹ̀bú o, ọ̀nà nùgà o. Ìròyìn lónìí UPN lọ́wọ́ ọ̀nà.
Àwọn ní Ọ̀gbẹ́ni Ọ̀kẹ́ Olúmúyìwá.
Olúmúyìwá o, ọmọ Kẹ́mi o. Múyìwá o, ọmọ Kẹ́mi o.
Ridwan Ògúnlẹ̀yẹ. Ó wọlé àbí kò wọlé?
Wíwọ́n ọmọkùnlẹ̀yẹ o. Bẹ́ẹ̀ bá dìbò fẹ́ gbẹ́ UPN gbogbo ilẹ̀ ro. Dìbò fẹ́ gbẹ́ UPN gbogbo ilẹ̀ máa rówó náà. Àsìkò tó dé làwa ń lò ó.
Onílù àsìmí. Ẹ ṣe aṣojú wa ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ìkẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó wọlé àbí kò rí wọlé?
Tàṣí ọdún tàṣí
Ẹ kí o mọ lè kọ́nà ẹ jẹun tó dára lápọ̀ ni o máa jẹun jù.
Tó wọn Kẹ́hìndé o, ìrànlọ́wọ́ àwa o, ìrànlọ́wọ́ àwa o, Solomon Kẹ́hìndé láṣojú ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọwọ́ tí Ayé ìbáyẹyẹ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Òṣè.
Ọmọdé lẹ́kẹ̀ àṣeṣe ọ̀làdé odò lọ́lọ́ lọ́wọ́ ọba. Báwo kọ́ wá apàṣẹ àwọn ẹlẹ́ni táyé sí ìró. Wípé.
Ọmọ Fọlá. Ọmọ Fálọ́lá mi. Ọmọ Fálọ́lá mi. Ọmọ Fálọ́lá mi. Pàṣẹdà olúwa rẹ̀ sì mọ̀, ìwọ náà sọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run bẹ̀ èèyàn dúró, òye, Ọlọ́run bẹ̀ èèyàn dúró. Ògùn jẹ́sà ẹgbẹ́rẹ́ sí mi ìgbẹ̀gbẹ̀ o. Ẹ̀yin ọmọ oṣù mi yan ọwọ́. UPN ọwọ́ yìí dà. Ṣèbájọ́ mo pàṣẹ dà, ọwọ́ ìdá lókè, ó dà, ó dà. Pàṣẹ dà ọwọ́ yìí dà.
Unity Party of Nigeria, Alhaji Abubakar Sokoto, Agbe Acting National Chairman, Dr. Abubakar Manso, Agbe National Organizing Secretary, Dr.
Gbogbo ohun tó bá ti.
Come out for his own speech just for 2 minutes only. Nurse, ẹ máa bọ̀ ìṣẹ́jú 2, aṣojú àwọn nurse tó máa bọ̀. Àwọn student union tó wà níbí mẹ́ta ni wọ́n. Ẹnì kọ̀ọ̀kan máa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú méjì méjì tí ò gbọdọ̀ jù.
Ever militants Nigeria students yo. Ever sagacious Nigeria students yo. I am the greatest gbogbo. Kulukulu. UPN. I don't want to speak much. I don't want to political my utterances. I just want to analyze what we students are facing the past 3.5 months in Ogun State. For the first 3 years and 3.5 years in Ogun State, for the first time in 35 years, that students in elementary school and secondary school will vacate without writing first semester exams. And after asking our governor what is the reason, he said there is no money to print exam materials for our children. Is that the kind of governor we want? No. And he went to school during our days, free education, and now he's depriving us of that. Is that the kind of governor we want? All our tertiary institutions, no infrastructure, nothing, no facility, nothing, nothing. No bursary award, nobody has been awarded scholarship for the past 3.5 years. This kind of government we want. And then all this was given to the days of Awolowo. We are here because of Awolowo, our late sage. We deem it fit because our father had deemed it fit to say he is ready to sacrifice his wealth to continue the legacy of Pa Awolowo. And we are here to support that because it is Awolowo and nothing more than Awolowo. Thank you very much.
And of the greatest Gbagba, greatest Gbogbo, greatest Shiwa.
Gbogbo gbogbo. Gentleman no dey o.
I remember my uncle self, Comrade Egundina Segun Elvis, the NAOS National Exco Director of Mobilization. We are here today to let all Ogun State indigenous students know that we are fully in support of this great party, Unity Party of Nigeria. We all know what our father, our leader, Pa Awolowo, did during his days, during the days of our father. And this is the kind of government that we want. Imagine the present government that we are having there, and that is why we have this song that Amosun túbọ̀ jẹ́ our student padà lẹ́yìn rẹ̀ omi ló máa. Alúta mẹ́ta làwa yóò ṣe. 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 Consultation, consolidation, kátúlẹ̀ wọlé.
Alúta mẹ́ta làwa yóò ṣe.
We are consolidated and now we are ready to pursue them. So now we are saying.
A máa lé wọn lọ.
Okay, one song, come 2015.
Pàṣẹdà for governor.
Pàṣẹdà, we promise you that by the grace of God, you will be there.
Ẹ̀fà ojú ti là Nàìjíríà student yóò. Ẹ̀fà ìmọ́lẹ̀ dé Nàìjíríà student yóò. And of the greatest, greatest, greatest ìmọ́lẹ̀, greatest kulukulu.
Gbọ́gà. Temper.
The vice chairman for UCMC, Unity Campus Mobilization Committee.
We are here in Ilese chapter, to be precise. We are here all because of our father. We are tired of shaky shaky bridge. We are tired of sending text message to other people to assist us for school fees. We are tired of going from year to year for fight and for mobilization for parties that have no future for us. We are here because of our Awolowo. If you know you are going to Awolowo, say àti ìgbà táláyé ti dáyé kò sọ́mọ Awólọ́wọ̀ tó ṣorí burúkú. Because of Baba Awolowo, we are here to take our stand. Kò sọ́mọ Awólọ́wọ̀. Oya Amosu must go, Pàṣẹdà must come o. UPN na there we dey. Amosu must go, Pàṣẹdà must come o. UPN na there we dey. A ó pàdé, a ó pàdé lókè mọ́sán, lókè mọ́sán, níbi tí a kò ní yàrá wa, a ó ríra wa, ayọ̀ mọ́ra wa, bá ṣe dá ṣe lèmi náà.
Thank you very much, thank you very much. Ladies and gentlemen, at this junction, please.
Hallelujah o.
Ẹgbẹ́ ìmọ́lẹ̀ la wà yìí o, UPN.
Up Nigeria, up Awo.
Ẹgbẹ́ ìmọ́lẹ̀ làwa ó ṣe.